Jésù.
What's up, guys? Welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Lisabi, the movie, is coming to road very soon. This movie will be very, very amazing, starting from September 27, 2024. So get ready for this wonderful movie. Let me show you some amazing clip on Lisabi and its premiere. Lisabi premiere yesterday was very amazing. They did the movie premiere yesterday, that was 25th of September 2024. So guys, let's enjoy the rest of the clip. The one Kolawole Ajeyemi made was very funny. So guys, make sure you subscribe to this channel, like this video and turn on notification so you won't miss any of our videos.
Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, kókun padà sórí ológun, kásàsì padà sórí alásàsì. Ẹkùnrin, obìnrin tó bá rán kínní sí mi, ó yá, kíbi padà sórí wọn lórúkọ Jésù. Hello, hello, pastor. Mo sùn sí ní o, mo ṣe rówó ẹyọ àtàdó lẹ́gbẹ̀ẹ́ mi lórí bẹ́ẹ̀dì nìyẹn. Mi ìmẹ́ni tó ràn wá, mi ìmẹ́ni tó ràn wá, mi ìmẹ́ni tájọ́ ń dùn nǹkan, mi ìmọ̀, mi ìmọ̀, mi ìmọ̀. Blood of Jesus, blood of Jesus, I cover myself with blood of Jesus. Mi mọ̀ ẹ́ bàbá, mo kàn sùn sí ni o, mi ìmọ̀ nǹkan tí mo jí rí ni, nǹkan tí mo jí rí ni àdúrà tó wú ẹyọ àtà. Olúwa, kí mi padà sórí oníbi.
Ní sùúrù jàre, à kí ló jírí gangan tó ń sọ pé kí ló padà sórí?
Nǹkan tí mo jí rí ni mi mẹ́ta jọ ń du obìnrin, mi mẹ́ni tá jọ ń du iṣẹ́, mi ń báyọ̀ kọ̀ọ̀kan fà wàhálà.
Ṣé àpò tó wà lẹ́nu sọ pé nǹkan tó jírí? Gbogbo ní sùúrù jàre, à kò yẹ pé pásítọ̀ gbà, ẹ máa máa pe pásítọ̀ lórí nǹkan tí ò kan pásítọ̀, ẹ máa pe Jésù lórí nǹkan tí ò kan Jésù, nǹkan tí ò kan náà ẹ máa máa pọ̀ lọ́wọ́.
Eléyìí kan lọ́hùn náà, kí ló ṣẹlẹ̀?
À ní sùúrù, ní sùúrù, kò yé ni. Ìwọ gangan ni wọ́n fi kíní ìran mi sí.
Ló ní kò gbé fún mi.
Látọ̀dọ̀ Lateef ní Adédìméjì, ó ṣe premiere fíìmù ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣò látọ̀la lọ, òun ni wọ́n fi rán mi sí ẹ̀ náà.
Kíní Lísàbí ni?
Ẹ ó yẹ́wò náà.
Mo fẹ́ lọ premiere náà tẹ́lẹ̀.
Ṣé o ti wá rí nǹkan?
Èní ni premiere wọn. Èmi ò mọ.
Àkọlé pọ̀.
Wọ́n tún fi ìgbà kọ sí fún mi. Àwọn Jésù dáríjì mi, mi mọ̀ pé kò jẹ́ kí n pè é. September 27 ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní show ẹ̀ lórí Netflix, orí Netflix nìkan.
Bàbá Ẹ̀gbá agbébọn ríyùn ríyùn lọ́jọ́ ògún bá dé, lọ́jọ́ ògún bá lè, Ẹ̀gbá mòde ọmọ orò lọ́tà.